Amina.
Naam.
Ọ̀tá wa tẹ́jọ́ ń gbélé dà?
Ọ̀tá? Ọ̀tá yín?
Ẹ.
Èmi àtọkọ mi nìkan là ń gbé bíbá yìí.
Ọkọ ẹ̀yẹ gan náà ni.
Ẹ dẹ̀ máa wo, ó dẹ̀ ti jáde lọ o.
Ọkọ ẹ jáde?
Bẹ́ẹ̀ni.
Amina, irọ́ tó jìnnà sódodo ni, irọ́ tó jìnnà sótìtọ́, irọ́ tó jìnnà sí òtítọ́ òun ló ń pa. Ẹ Amina, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọkọ ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé ń sìn, kò tí ì ju 30 ìṣẹ́jú lọ.
Ó ti jáde. Mo kú. Ó lè mọ ibi táwọn ọmọ mi wà báyìí o. Lọ́hùn, ṣé bí màá ṣe wá dopọ̀ ọ̀sán wọn rí báyìí? A'udhu billahi minash shaitani rajim.
Amina, ó dá ẹ lójú pé ọkọ ẹ ò sí inú ilé yẹn?
Ó ti jáde, ó ti jáde.
Aminat.
Naam.
Ó ti dá wa lójú pé ọkọ ẹ ò sí nílé ìsìn, ṣùgbọ́n tá a bá padà wá síbi, tá a bá bá ọkọ ẹ, a ò ní fi ojú mùsùlùmí wo ìwọ náà mọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ sinimá ni wọ́n ti fi ṣe ìkìlọ̀ fún wa láti jẹ́ kí a rí nǹkan tó wà nínú ẹ̀sìn Islam. Àmọ́ gbogbo ìgbà tí wọ́n ń ṣe àwọn sinimá yìí, a sì wà léwe. Àwọn òbí wa tí wọ́n dẹ̀ wo àwọn sinimá yìí, wọn ò mọ nǹkan tó wà nínú àlòkù ìranù tí wọ́n ń pè ní Quran. Àwa ti wá mọ nǹkan tó wà nínú àlòkù ìranù yìí báyìí. Gbogbo nǹkan tó wà nínú Quran yẹn pátá, òun lẹ rí tí àwọn mùsùlùmí ṣe lé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatuh. Àlàáfíà Ọlọ́run ó dáa jẹ́njẹ́ ọtọ́ Ọlọ́run kó máa bá gbogbo ojú tó ń wò mí lápapọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ gbọ́ ohun tí ọmọ kèfèrí sọ, ṣé lóòótọ́ ni lórí fọ́nrán yìí? Irọ́ ni, kò ń ṣàṣà ṣíṣe àwa mùsùlùmí. Àṣà àti ìṣe àwọn oníṣẹ̀ṣe òun ni ìṣe tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Kò ń ṣe àṣà àti ìṣe àwa mùsùlùmí. Gbogbo àwọn tó wá ṣe fọ́nrán yìí, tó ń ṣe bíi fíìmù, tó ń ṣe kínní yìí, wọn kì í ṣe, wọn represent mùsùlùmí, wọn represent àṣà àti ìṣe àwọn oníṣẹ̀ṣe. Ṣé wá rí aburú tí ìṣẹ̀ṣe tó kó bá wa nílẹ̀ Yorùbá, ó pọ̀ lọ jatirẹrẹ. Alákọ̀ọ́kọ́, àwọn aburú náà láti rí tó ti fojú hàn káàkiri. Ẹ máa rí ọmọ ọdún 10 tó ti máa ronú owó, báwo ló ṣe fẹ́ ṣògùn owó, báwo ló ṣe fẹ́ gé ọmú èèyàn, ló ṣe fẹ́ fámú obìnrin, bó ṣe fẹ́ fọ́ orí, gé orí obìnrin, gé orí ọmọdé láti lè ṣògùn owó. Àṣà àti ìṣe ìṣẹ̀ṣe òun ló fa gbogbo eléyìí. Ìṣẹ̀ṣe òun ló fa gbogbo kí àwọn babaláwo kọ́ máa ṣògùn oṣólẹ̀ fún èèyàn, kó tún máa bọ́ sí online, kó tún máa polówó oṣólẹ̀. Islam òun ló kọ gbogbo nǹkan báyìí. Islam òun ló jẹ́ ká mọ̀ yín pé ọ̀dọ̀ Ọlọ́run ni arísìkí. Islam òun ló dé, òun ló là wá ní ojú. Islam òun ló dé, òun ló jẹ́ káwọn bàbá wa dáwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sí tí ò sí. Ṣe rí ìṣẹ̀ṣe ohun tó kó bá wa nílẹ̀ Yorùbá, ó ti pọ̀ jù. Òun ló jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní ìlọsíwájú díẹ̀ ní, àyàfi tá a bá stop ìṣẹ̀ṣe, torí òfò ni ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tí à ń pè ní ìṣẹ̀ṣe, àwọn aláṣìṣe tá à ń pè ní ìṣẹ̀ṣe, òun ló fa gbogbo àìnílọsíwájú ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáláyé. Ẹ máa gbọ́ ìtàn Yorùbá láti ilẹ̀. Ìtàn Yorùbá kò ní ìtumọ̀ kán ní Ọ̀rúnmìlà òun lọ́lọ́run kọ́kọ́ dálé ayé. Ṣé Ọ̀rúnmìlà lọ́lọ́run kọ́kọ́ dé sí Amẹ́ríkà? Ṣé Ọ̀rúnmìlà lọ́lọ́run kọ́kọ́ dé sí Canada? Ṣé Ọ̀rúnmìlà lọ́lọ́run kọ́kọ́ dé sí Saudi Arabia? Wọ́n wá ń fọ Ọ̀rúnmìlà wé ànábì Adam. Wọ́n sọ pé Ọ̀rúnmìlà ti ṣáájú ànábì Adam. Ẹ rí i pé òfò ni ìṣẹ̀ṣe. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ kí ẹ máa bá mi ká lọ bí mo ṣe ń nọ̀rọ̀ ná ètò yìí, torí ìṣẹ̀ṣe ìmáa padà sí ẹ̀yìn, ìmáa padà sẹ́yìn. Ẹni tó ń polówó pé ẹ padà sílé, Ọlọ́run ò ní jẹ́ ẹ padà sílé o. Ẹ sọ pé òun àtàwọn ẹbí rẹ̀ tọ́jọ́ ń polówó ẹ padà sílé, gbogbo wọn pátápátá tán wà ń lo òyìnbó, Ọlọ́run máa dá wọn padà sílé. Gbogbo ẹ̀yin tí ẹ wá wà ní ilé nílẹ̀ Nàìjíríà, Ọlọ́run máa gbé yín wá sílùú òyìnbó, nílùú ọba, láti wá máa jẹ mùdùmùdù ìlú ọba, torí pé Islam, Ìṣe tí Islam tó ó ní pé Islam ní pé ká rin ìrìn àjò, ká rin ìrìn àjò, ká fọ́n ká sórí ilẹ̀. Ẹ rí pé ẹ̀sìn Islam òun ló tún mú ìrìn àjò wá fún wa. Òun náà pè ní hijira, ká fọ́n ká sí orí ilẹ̀. Ẹ rí nǹkan tí ìṣẹ̀ṣe tó kó wá bá wa nílẹ̀ Yorùbá ní pé tí obìnrin kan tó bá fẹ́ ìyàwó ní inú ìdílé kan, tí ọkọ rẹ̀ bá kú, wọ́n á ṣu ní opó by force. Wọ́n á fi force ẹ̀ mọ́ àbúrò ọkọ àbí ẹbí ọkọ kan tí ìyàwó yẹn ò nífẹ̀ẹ́ sí, kí yẹn náà tún máa ṣe kó máa ṣe lọ́kọ láyà fún, tó jẹ́ pé nǹkan tí ò dáa ni. Ṣùgbọ́n Islam ló wá dé, ló wá pa gbogbo nǹkan báyẹn rẹ́. Ṣé ẹ̀sìn Islam yẹn làwọn ọmọ kan tó wá dìde, tó wá ń tẹnu ẹ̀, tó wá ń bẹnu ẹ̀ tẹ́lù? Ṣe rí ìwé Ifá, role model tó ń bẹnu ìwé Ifá, kò yẹ kó máa kà á sí ìta, torí pé Ọ̀rúnmìlà ó mú ọmọ ẹ̀ alára, ó fi ṣe oògùn owó nínú Òtúrá Méjì. Tó yẹ kí ó máa rí bẹ́ẹ̀ ká máa tún máa karú ìwé yẹn síta? Òun náà ló fa gbogbo àwọn tẹ́ ń gbọ́ pé àwọn èèyàn ń sọnù nísìn. Wọ́n pa àwọn èèyàn, wọ́n ń gé orí èèyàn, wọ́n fi èèyàn ṣòtútù ọ̀la. Àwọn babaláwo yìí náà ni, àtàwọn oníṣẹ̀ṣe yìí, àwọn aláṣìṣe yìí, àṣìṣe inú ìwé wọn lẹ́ẹ̀tì bá, inú ìwé Ifá lẹ́ẹ̀tì bá kí ẹ máa pa èèyàn, inú ìwé Ifá lẹ́ẹ̀tì máa bá gbogbo nǹkan bẹ́yẹn. Ṣùgbọ́n Islam ló wá dé, ló wá jẹ́ ká mọ̀ pé Ọlọ́run rèé, òun kì í ṣe òòṣà. Islam òun ló jẹ́ ká dá Ọlọ́run bá Allah ní Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó fún wa jíjẹ mímu. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yìí kò sí fún gbogbo àwọn babaláwo original. Àmọ́ àwọn babaláwo original, wọ́n dọ́ Ọlọ́run wọn. Ṣùgbọ́n àwọn ọmọ kèfèrí tó wà lórí social media, tó wá ń polówó ẹ padà sílé, ẹ padà sílé, àwọn náà máa padà sílé o. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kẹ́mi padà sílé. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ ń dọ́lá rẹ̀yìn. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní jẹ́ kẹ́ padà sílé. Gbogbo ojú tó bá wù mí, tó bá wà nínú ilé tẹ́ ẹ̀ wà Nàìjíríà, Ọlọ́run máa mú yín wá sínú ìmọ́lẹ̀ Islam. Ọlọ́run máa mú yín wá sínú ìmọ́lẹ̀ ayérayé. Ọlọ́run máa jẹ́ kẹ́ wá bọ́ sí ibi gíga láyé. Ọlọ́run ní dá yín padà. Ọláríwájú lọ́lọ́run máa ṣe gbogbo yín. Ọlọ́run ní ṣe yín lọ́lá rẹ̀yìn. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń polówó ẹ padà sílé yìí, Ọlọ́run máa ṣe wọ́n lọ́lá rẹ̀yìn, wọ́n máa padà sílé pẹ̀lú ògo Ọlọ́run. Bí wọ́n kọ̀ ìpadà sílé tó ń polówó yẹn, àwọn ló máa dé bá, kò ní dé bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń bẹ ní ibi tí kò tẹ́ yín lọ́rùn, tẹ̀bẹ̀ ní Nàìjíríà, Ọlọ́run máa gbé yín wá sí ìlú ọba láti wá máa jẹ mùdùmúdù ń tẹ́ ẹ fẹ́, torí pé kò sí ibi tí ìgbádùn ò sí. Inú Islam, tẹ́ bá ti jẹ́ mùsùlùmí, gbogbo ibi tẹ́ bá wà ní Ọlọ́run yín wà. Gbogbo ibi tẹ́ bá wà ní Ọlọ́run yín wà. Gbogbo èdè tẹ́ ní Ọlọ́run bá àlá ń gbọ́. Ṣé rí ọmọ kèfèrí tó wá ń polówó ẹbọ, tó ń polówó ẹbọ fún wa, báwo ni í ṣe gbé làákàyè mi kalẹ̀ tí wàá gbé irin àbí ń gbére, tí màá depo lé lórí, tí màá da omi lé lórí, tí màá dọ̀tí lé lórí, tí màá máa sọ pé òun ló ṣẹ̀dá mi? Òun kọ́ ló fún mi ní jíjẹ, òun kọ́ ló fún mi mímu. Ọlọ́run bá àlá, òun ló fún mi ní jíjẹ, òun ló fún yín ní jíjẹ, òun ló fún yín mímu. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, àtọ̀dọ̀ Ọlọ́run, ìyọ̀ǹda Ọlọ́run ló fi wá. Ṣó ti yé yín? Ẹ̀sìn Islam òun ló jẹ́ ká dá Ọlọ́run bá mọ̀. Ẹ jẹ́ ká wá kọrin fáwọn kèfèrí o. Agbégilére ègbé yín o, bílé bá ń jó, ẹ wá wẹ̀ sí olú mi dùn. Bílé bá ń jó, ẹ wá wẹ̀ sí olú mi dùn. Kò lè gbé gbá, kò lè gbáwo, kò lè gbé ra rẹ̀ kó jáde. Agbégilére ègbé yín o, kò lè gbé gbá, kò lè gbáwo, kò lè gbé ra rẹ̀ kó jáde. Bílé bá ń jó, ẹ wá wẹ̀ sí ifá yín o. Bílé bá ń jó, ẹ wá wẹ̀ sí ifá yín o. Kò lè gbé gbá, kò lè gbáwo, kò lè gbé ra rẹ̀ kó jáde. Gbogbo ohun tó ń ṣe àti ifá àti gbogbo ẹ̀, tí ilé bá ń jó, ó máa jóná mọ́lé ní tó bá gbé kúrò ńbẹ̀. Definitely àwọn nǹkan yẹn àánú ni, òfò ni. A ti wà níwájú, technology ti dé. Ọlọ́run ti gbé Islam wá, ó ti gbé technology fún wa. Ọlọ́run dẹ̀ jẹ́ kó máa yé wa, ó ti fún wa ní òfin, ó dẹ̀ ti fún wa ní ọ̀rọ̀. Gbogbo nǹkan táwọn ọmọ kèfèrí yìí ń sọ nípa Islam, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ lọ wádìí dáadáa. Ẹ̀sìn Islam òun lẹ̀sìn ìrọ̀rùn lágbàáyé. Kọ́lọ́n kó ṣàánú wa. Ṣẹ́rí tí ọba kan bá kú nísìn, ẹ̀yin ọba, mo fẹ́ fàsìkò máa sọ yín message, ẹ má ṣe òòṣà nínú ìṣesí yín mọ́. Ṣẹ́rí moment tẹ bá ń ṣe òòṣà, tẹ bá ń bòṣà lójoojúmọ́, ojoojúmọ́, ojoojúmọ́, òun ló máa ń jẹ́ kí ẹ̀mí ọba má máa gùn. Ẹ wo bàbá wa tó wà ní Àwùjalẹ̀ Ìjẹ̀bú, gbà tó stop àti máa ṣe òòṣà, tí wọ́n ṣe òòṣà mọ́, tó ṣe, ẹ wo bàbá tí bàbá ṣe wọ 90 something years. Ọba mélòó ló wọrú ẹ̀rí nínú ilẹ̀ Yorùbá? Ẹ stop àti máa ṣe òòṣà, ẹ̀yin ọlọ́ba lọ́ba, torí tí ọba bá kú, wọ́n máa ní pé kéré o, tewúrẹ́ yín bá sọnù, ẹ wá, tágùnkàn yín bá sọnù, ẹ wá, tẹ́dí yín bá sọnù, ẹ wá, tọmọ yín bá sọnù, ẹ má wà. Kí ló dé tẹ fi ń fi ọmọ ènìyàn tẹ fi ṣe rúbọ ètùtù, tẹ fi ń fi ọmọ ènìyàn láti máa fi gba fún torí pọ̀ bá kú? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ìjọba, ẹ fi àkíyèsí sí àwọn àṣà àti ìṣe Tó ń bẹ ní inú ilẹ̀ Yorùbá yìí, àwọn òfò àti àdánù ní ìṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe kò kó nǹkan gidi wá bá wa. Òórùn, ìdẹ̀tí, pàǹtí, wàhálà òun ló kó bá wa. Gbogbo ẹni tí ó bá ń ṣe ìṣẹ̀ṣe ní èní, Ọlọ́run, mo fọ àsìkò mo fi ń bẹ Ọlọ́run kó fún yín ní ìmọ́lẹ̀, kó jẹ́ kẹ́ rí ìran láti lè ṣe kíni, láti lè gba Islam, kẹ́ lè wá ṣe kíni, kẹ́ lè wá ṣe ẹ̀sìn àlàáfíà tó ṣe ẹ̀sìn jàgídíjàgan. Mo sọ yìí, mo dúró ná. Àlàáfíà fún gbogbo ojú tó bá ń wò mí.